Èyí làwọn márùn-ún tíwádìí fi hàn pé wọ́n lọ́wọ́ nínú ikú Mohbad. Lẹ́yìn ìwádìí tó lóòrìn táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe, kọmíṣánná ọlọ́pàá Èkó CP Ìdòwú Owóhùnwá ti fìdí ẹ̀ múlẹ̀ pé níbi táwọn bá ọ̀rọ̀ ikú gbajúgbajà òǹkọrin ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad dé báyìí, àwọn márùn-ún ní ajere ikú àbàdì ọ̀hún sí mọ́ lórí. Àwọn márààrún náà sì làwọn yóò wọ́ tuuru déwájú adájọ́ láìpẹ́ kí wọ́n lè lọ́ọ́ jó lamba pa níwájú òfin. Níbi ìpàdé àpérò àkànṣe kan pẹ̀lú àwọn oníròyìn ní Ìdòwú Owóhùnwá ti sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́sàn-án ọjọ́ Ẹtì Friday ọjọ́ 6 oṣù kẹwàá yìí. Àwọn ẹni márùn-ún ọ̀hún ni arábìnrin Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ọ̀gbẹ́ni Ayọ̀bámi Sodiq táwọn èèyàn mọ̀ sí Spending, Ibrahim Olúwatósìn Owódùnní tí wọ́n ń pè ní Primeboy, ọ̀gbẹ́ni Samson Balógun Elétù tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sam Larry àti ẹnì karùn-ún Abdulazeez Fashola tí wọ́n tún ń pè ní Naira Marley. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni kó wá àwọn afurasí yìí gbà ṣokùnfà ikú òjijì fún Mohbad. Kọmíṣánná Owóhùnwá ṣàlàyé pé ní ti Naira Marley àti Sam Larry, lóòótọ́ ni ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọn kò sí lẹ́kọ̀ọ́ lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọn kò sì lọ́wọ́ ní tààràtà nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó wáyé láti ọjọ́ 10 oṣù kẹsàn-án sí ọjọ́ 12 tí Mohbad kú, torí láti ọjọ́ 21 oṣù kẹjọ ni Naira Marley ti lọ ìlú òyìnbó, nígbà tí Sam Larry rìnrìn àjò lọ sí Kenya ní ọjọ́ 4 oṣù kẹsàn-án. Àmọ́ wọ́n fẹ̀sùn ìdúnkookò mọ́ olóògbé, ìfìyàjẹni, dídàpá síni lára, ìgbìmọ̀pọ̀ láti hùwà àìdáa, fífi ẹ̀rọ ayélujára fòòró ẹ̀mí ẹni àti híhùwà tó lè da omi àlàáfíà ìlú rú kan àwọn méjèèjì yìí. Wọ́n ní ọ̀pọ̀ fídíò àti àwọn ọ̀rọ̀ tí àwọn ẹlẹ́rìí kan sọ ti fìdí àwọn ẹ̀sùn náà múlẹ̀ lòdì sí wọn, wọn yóò sì káwọ́ pọ̀nyìn lórí ẹ̀. Ní ti Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, nọ́ọ̀sì alábẹ́rẹ́ yìí ni wọ́n lọ́rọ̀ ọ̀hún kàn gbọ̀ngbọ̀n. Wọ́n lóun gan-an ló gún Mohbad lábẹ́rẹ́ kẹ́yìn tí okùn ẹ̀mí olóògbé náà fi já, àti pé ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe ojúlówó akọ́ṣẹ́mọṣẹ́ nọ́ọ̀sì, kò sì lórúkọ lọ́dọ̀ ìjọba. Abẹ́rẹ́ tí kò tọ̀nà tó fún olóògbé náà àti bó ṣe jẹ́ abẹ́lé ló ti ṣiṣẹ́ ọ̀hún tí kì í ṣe ọsibítù, àti pé ọ̀kan wà nínú àwọn oògùn tó gún lábẹ́rẹ́ náà, ceftriaxone lórúkọ ẹ̀. Wọ́n lábẹ́rẹ́ yìí lágbára púpọ̀, kò sì yẹ kí nọ́ọ̀sì yìí gún abẹ́rẹ́ èyíkéyìí dèpòdépò abẹ́rẹ́ tó gbẹgẹ́ bẹ́ẹ̀. Ní ti Primeboy, ọ̀rẹ́ minú Mohbad, aáwọ̀ tó wáyé láàrin òun àti Mohbad tí wọ́n ló fà á tọ́rọ̀ fi di à ń bára ẹni kànṣẹ́, èyí tó mú kí Mohbad farapa nígbà tí ẹ̀ṣẹ́ tó fẹ́ gbá Primeboy tàsé tó sì ṣèṣe, èyí ni yóò mú kó lọ wí tẹnu ẹ̀ nílé ẹjọ́, torí ìjà ọ̀hún ló bí àìlera tó ṣẹlẹ̀ sí olóògbé lẹ́yìn náà. Ayọ̀bámi Sodiq, ìyẹn Spending ní tiẹ̀ kò lẹ́jọ́ púpọ̀ láti jẹ́. Ẹ̀sùn kan tí wọ́n fi kan òun ní tiẹ̀ ni pé òun ló pe nọ́ọ̀sì alábẹ́rẹ́ tí kò kọ́ṣẹ́mọṣẹ́ tó gún Mohbad pa. Wọ́n ní nítorí èyí ọwọ́ rẹ̀ kò mọ́, ó sì gbọ́dọ̀ lọ sọ ipa tó kó nínú ikú olóògbé ọ̀hún nílé ẹjọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.